Aláròye máa wí o.
Ọkùnrin yìí sì dìde lẹ́gbẹ̀ẹ́ ìyàwó rẹ̀ lórí bẹ́ẹ̀dì ló bá lọ́ọ́ kó sí kànga nìbàdàn. Inú ìbànújẹ́ làwọn olùgbé àdúgbò kan tí wọ́n ń pè ní Alákùtà lágbègbè Apẹtẹ nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ jí sí láàárọ̀ kùtù ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 19 oṣù kẹfà ọdún 2026 yìí, nígbà tí wọ́n déédé bá òkú baálé ilé kan, Okoro Totori, nínú kànga iwájú ilé wọn. Kì í ṣe pé èèyàn kan ló taari bàbá ẹni ọdún 53 yìí sínú kànga náà, bẹ́ẹ̀ ni kì í ṣe wípé ó ṣèèṣì já síbẹ̀. Òun fúnra rẹ̀ ni wọ́n ló mọ̀ọ́mọ̀ bẹ́ sínú alagbalúgbú omi ọ̀hún. Gbọ̀nyin-gbọ̀nyin la gbọ́ pé wọ́n ti kànga náà pa pẹ̀lú àgádágodo lórí ibùsùn tóun pẹ̀lú ìyàwó rẹ̀ sùn sí lálẹ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ mọ́jú ọjọ́ Jímọ̀ ọ̀hún ló ti yọ kẹ́lẹ́kẹ́lẹ́ dìde lẹ́gbẹ̀ẹ́ obìnrin náà. Níṣẹ́ ló lọ́ọ́ mú kọ́kọ́rọ́ kànga níbi tí wọ́n tọ́jú rẹ̀ sí. Ó lọ́ọ́ sí ìdérí kànga náà, ó sì bẹ́ jùà sínú rẹ̀ láì bẹ́sù-bẹ́gbà. Nígbà tí ìyàwó rẹ̀ wá a títí tí kò rí i láàárọ̀ ọjọ́ kejì ló bá kẹ́gbàjarè sí gbogbo ará àdúgbò. Àwọn alábàágbé wọn ni wọ́n padà rí òkú rẹ̀ tó lé téńté lórí omi nínú kànga níbi tí wọ́n ti ń ran ìyàwó rẹ̀ lọ́wọ́ láti bá a wá a. Ṣáájú àsìkò yìí làwọn alábàágbé wọn nínú ilé ọ̀hún ti bi ìyàwó rẹ̀ léèrè bóyá ẹnikẹ́ni nínú wọn ti jí pọnmi láàárọ̀ ọjọ́ náà, nítorí níṣe lòun bá ìdérí kànga náà ní ṣíṣí sílẹ̀, tí ìyẹn sì dáhùn pé ẹnìkankan kò tí ì pọnmi lọ́dọ̀ àwọn láàárọ̀ yìí. Nígbà tí wọ́n rí òkú ọkọ rẹ̀ nínú kànga lobìnrin náà ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé ọkọ òun ló mú kọ́kọ́rọ́ kànga lásìkò tí àwọn ń sùn lọ́wọ́, pàápàá nígbà tí obìnrin yìí kò rí kọ́kọ́rọ́ náà níbi tí wọ́n máa ń fi pamọ́ sí nínú ilé wọn, tó sì jẹ́ wípé òun fúnra rẹ̀ ló fi síbẹ̀ lálẹ́ àná. Gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, ọkùnrin ọmọ bíbí ìpínlẹ̀ Abia yìí kò ríran, kòkòrò ojú ló ba ojú rẹ̀ jẹ́ tó sì gba ìríran lọ́wọ́ rẹ̀. Ìyàwó rẹ̀ náà ló ń gbọ́ bùkátà lórí òun pẹ̀lú ọmọ kan ṣoṣo tí wọ́n jọ bí, nítorí bí òun kò ṣe ní iṣẹ́ lọ́wọ́. Títí tá a fi parí ìròyìn yìí ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣì ń ṣe obìnrin náà ní kàyééfì. Ìdí ni pé ọkọ rẹ̀ kò ṣàìsàn, bẹ́ẹ̀ ni kò fún lára rárá pé òun gbèrò láti gbé irú ìgbésẹ̀ alágbára bẹ́ẹ̀. Pẹ̀lú bí ọkùnrin yìí kò ṣe fi ìpinnu rẹ̀ hàn ẹnikẹ́ni tó fi rán ara rẹ̀ lọ sọ́run àpàpàǹdodo, ìgbàgbọ́ ọ̀pọ̀ ènìyàn ni wípé ìpèníjà tó ń kojú nítorí ọ̀rọ̀ ojú rẹ̀ tó fọ́, èyí tó sọ ọ́ di ẹni tí kò lágbára láti gbọ́ bùkátà ìdílé rẹ̀ ló ṣeé ṣe kó fà á tó fi yan ikú láàyò ju ìyè lọ. Àwọn aládùúgbò olóògbé ni wọ́n yọ òkú rẹ̀ kúrò nínú kànga lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, DSP Ọláyínká Àyànládé, sọ pé àwọn ọlọ́pàá ti lọ́ọ́ ṣàbẹ̀wò sí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Ó ní wọ́n ti gbé òkú náà pamọ́ sí ilé ìwòsàn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ń pè ní State Hospital Adéòyó nìbàdàn fún àyẹ̀wò láti mọ̀ bóyá àwọn kan ni wọ́n ju òkú rẹ̀ sínú kànga lẹ́yìn tí wọ́n gbẹ̀mí rẹ̀ tán. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.